Mo kí ọ káàbọ̀ sí oṣù October. Ayọ̀ ní tìrẹ, ire ní tìrẹ. A kú ewu oṣù tuntun tí wọ́n ń pè ní October, oṣù kẹwàá nínú ọdún 2022. Ẹ jẹ́ ká jọ gbàdúrà. A dúpẹ́ nítorí pé ẹ̀yin ni Ọlọ́run, ẹ ò yí padà. Àánú yín dúró títí láéláé. Àánú yẹn náà lẹ fi wà pẹ̀lú wa láti January títí di àkókò yìí. Ẹ̀yin lẹ mú wa ju aṣẹ́gun lọ lórí oṣù September. A ti bọ́ sínú oṣù October. Ògo ni forúkọ yín. A ké pè yín Olúwa, ẹ mú wa la oṣù yìí já. Ìbùkún ìre oṣù yìí kó jẹ́ ìpín wa. Bá a ṣe ń lọ sínú ọ̀rọ̀ yín, òye ọ̀rọ̀ yín ẹ jẹ́ kó yé wa. A dúpẹ́ Ọlọ́run wa torí pé ẹ ti gbọ́. Ní orúkọ Jésù la gbàdúrà. Nínú ìwé orin Dáfídì, ẹ jẹ́ ká wo ọkàn Ọlọ́run fún wa ní oṣù October. Orin Dáfídì orí 18. Orin Dáfídì orí 18, mo ka ẹsẹ̀ 19. Níbẹ̀ ó ní pé ó mú mi jáde pẹ̀lú sí ibi ńlá. Ó gbà mí nítorí inú rẹ̀ dùn sí mi. Mo tún kà lẹ́ẹ̀kan sí i. Èyí ni á jẹ́ ìpín rẹ lóṣù October. Ó ní ìgbọ́ kó ṣàmì o, ṣàmì lórúkọ Jésù. Ó ní ẹsẹ̀ 19, ó mú mi jáde pẹ̀lú sínú ibi ńlá. Ó gbà mí nítorí inú rẹ̀ dùn sí mi. Èyí ni ẹ̀rí olórin Dáfídì. Nígbà tí ìrunú ọ̀tá dé, nígbà tí ìjì ọ̀tá ń jà, ó wu Ọlọ́run, ó kégbe pe Ọlọ́run. Ọlọ́run sì rán ìrànlọ́wọ́ láti Síónì wá. Ọlọ́run mú un jáde. Ó ní ẹ̀rí rẹ̀, ó ní ó mú mi jáde. Ìgbà tọ́lọ́run mú un jáde, kí ló ń tọ́lọ́run tún ṣe? Ibi ńlá, ìpele gíga, ibi ayọ̀, ibi ìtẹ̀síwájú, rírí jẹ rírí mu. Ó mú jáde kó nú gbèsè, ó sọ ọ́ dọlọ́rọ̀. Ó ní ó mú mi jáde pẹ̀lú sínú ibi ńlá. Ìtọ́lọ́run á ṣe fún ẹni, ibi ńlá ló ń lọ àtàwọn ọmọ àtaya àtọkọ. Ó ní ó gbà mí nítorí inú rẹ̀ dùn sí mi. Ó gbà lọ́wọ́ aninilára. Lóṣù yìí Olúwa á gbà ẹ́ lọ́wọ́ aninilára. Á gbà ẹ́ lọ́wọ́ oúnjẹ ojú oorun. Á gbà ẹ́ lọ́wọ́ gbogbo wàhálà ìdààmú tí ò jẹ́ o gbádùn ayé ẹ̀. Olúwa ó gbà ẹ́. Bó ṣe gba olórin Dáfídì yóò gbà wọ́n náà. Bó ṣe ràn lọ́wọ́ yóò ràn wọ́n lọ́nà. Ó ló mú mi jáde. Yá mú ẹ jáde nínú gbèsè. Yá mú ẹ jáde nínú àìsàn. Yá mú ẹ jáde nínú ẹkún àti òṣè. Oṣù October, oṣù ẹni, oṣù ìmújáde ni, oṣù ìgbàlà ni, oṣù àánú ni. Wàá rí tí ẹ ṣe lóṣù yìí. Ṣàmì àmì lórúkọ Jésù. Ó ní ó mú mi jáde, ó ló sì gbà mí. Kí nìdí tó yẹ ṣe bẹ́ẹ̀? Nítorí pé inú rẹ̀ dùn sí mi. Tọ́, ẹni tó ń mugbó inú Ọlọ́run ò dùn o. Ẹni tó ń mu sìgá, tó ń mutí, tó ń ṣàgbèrè, tó ń mára ẹ̀ gbóná, inú Ọlọ́run ò dùn. Ẹni tó ń yandì, inú Ọlọ́run ò dùn o. Ẹ bá fẹ́ múnú Ọlọ́run dùn, ẹlẹ́ṣẹ̀, padà sọ́dọ̀ Jésù. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ kó o tọrọ ìdáríjì, kó o fayé ẹ̀ fún Jésù. Asáko lọ, èyí tẹ́ ẹ ní Jésù tẹ́lẹ̀ tẹ́ ẹ ti pẹ̀yìn dà, Jésù ń pè yín, ó ní ẹ padà wá, ẹ bọ́ Ọlọ́run làjà, ẹ fàyè yín fún un, kí ìdọ́rẹ̀ ẹ̀yin àtọlọ́run kó padà bẹ́ẹ̀ ṣe ń ṣe lákọ̀ọ́kọ́, kẹ́ ẹ padà síbẹ̀. Gbogbo àwọn ọmọ Ọlọ́run nínú oṣù yìí, ká kún fún àdúrà kí ìrànlọ́wọ́ láti Síónì kó dìde sí wa. Ọ̀rọ̀ Ọlọ́run ṣe pàtàkì. Ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ṣeré. Ká gba ọ̀rọ̀, ó ní ọ̀rọ̀ rẹ ni mo pamọ́ ní àyà mi kí èmi kó má bàa ṣẹ̀ sí ẹ. Ní gbogbo ọ̀nà wa ní oṣù October yìí yóò dára fún wa. A ó bá ojú rere pàdé, ìrànlọ́wọ́ ò ní jìnnà sí wa. Lóṣù yìí, bàtà bá fi máa dópin wà ní ẹ̀rí. Ṣàmì, Olúwa yá ṣe bẹ́ẹ̀ fún ẹ lórúkọ Jésù. Jẹ́ ká dijú ká gbàdúrà. Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé ó mú ẹ wá sí oṣù tuntun tó ń pè ní October. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ torí nípa àánú rẹ̀ la fi pa wá mọ́ bí ẹyin lójú. Kò jẹ́ ká rí àjánù, kò jẹ́ ká rí àdánù, kò jẹ́ ká rí òfò, kò jẹ́ kí ọ̀fọ̀ ó ṣẹ̀ wá. Mo wá fẹ́ kó o bá Ọlọ́run sọ̀rọ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí pé kó fún ẹ ní oore ọ̀fẹ́ láti ṣe tí ó dùn mọ́ nínú tínú Ọlọ́run ó fi dùn sí ẹ. Gbàdúrà pé kọ́lọ́run ran gbogbo ẹbí rẹ lọ́wọ́, wọn ò ní ṣe tí á múnú bí Ọlọ́run, wọ́n á ṣe ohun tí á dùn mọ́ Ọlọ́run ní wàá wá bẹ Ọlọ́run, Olúwa gbà mí, bó ṣe gba olórin Dáfídì mú mi jáde, bó ṣe mú olórin Dáfídì jáde, gbé mi lọ síbi gíga, fi ẹsẹ̀ mi múlẹ̀ níbi gíga.
Gbàdúrà bẹ́ẹ̀, Olúwa yá dáhùn àdúrà rẹ. Ní orúkọ Jésù la gbàdúrà. Olúwa, oṣù tuntun la dé yìí, wa dúpẹ́ o, torí pé ilẹ̀ pa wá mọ́. Àwa bẹ̀ yín, àánú yín kó máa bá wa lọ, ojú rere kó máa bá yín wa lọ, ìwàláyé kó máa bá wa lọ. Ẹ rán ìrànlọ́wọ́ sí wa láti Síónì. Olúwa, ẹ mú wa jáde nínú gbèsè, nínú àìsàn, nínú ìdààmú, nínú àìfọkànbalẹ̀, ẹ mú wa jáde. Olúwa, ẹ gbà wá là lọ́wọ́ àwọn ẹni ibi, nínú ìkẹ́kọ̀ọ́ àwọn pẹ́ẹ́pẹ́. Olúwa, ẹ gbà wá là lọ́wọ́ àwọn èèyàn ìkà, àwọn gbébọn-gbébọn. Olúwa, ẹ gbà wá là. Àképe yìí, Olúwa, oore ọ̀fẹ́ láti ìfẹ́ yín ẹ fi fún wa ní oṣù Ọ̀kútóbà yìí. Ẹ fún wa ní ẹ̀rí jẹ́, ẹ̀rí lórí ọmọ, ẹ̀rí lórí aya, ẹ̀rí lórí ọkọ, ẹ̀rí lórí ẹbí, ẹ̀rí lórí iṣẹ́. Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀ fún wa. Àṣẹ ọ̀run, bàbá, ẹ fi sí àdúrà wa. Ẹ mú wa wà láyé nínú àlàáfíà, ká yìn yín lógo lópin ọdún, lópin oṣù yìí, ká ní ẹ̀rí tó pọ̀ lópin oṣù yìí. A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́. Ní orúkọ Jésù la gbàdúrà. Mo kí ọ káàbọ̀ sí oṣù October. Ayọ̀ ní tìrẹ, ire ní tìrẹ. A ó pàdé ní ọjọ́ 1 oṣù November. Ire o,